Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Adúpẹ́ Ọlọ́run wa fún ọjọ́ òní, gbọ́pẹ́ wa, gba ẹ̀yìn wa, bá wa sọ̀rọ̀, jẹ́ a lè gbọ́. Lọ́jọ́ tí ìpè ó dùn mọ́jà lílẹ̀, ṣàánú wa. Ẹni ọba ṣàánú ẹni ráàánú gbà, ẹni ọba ṣàánú ẹni rọ́wọ́ mú, ẹni ọba ṣàánú ẹni déjọba ọ̀run. Ọgbàdúrà fún Pétérù kọ́ta ọmọ mu ọ̀tá òrí mú. Olúwa ṣàánú wa. Júdásì tó gbàdúrà fún àpọ́stélì ń bẹ lọ́run àpáàdé báyìí, Olúwa ṣàánú wa. Mọ́jọ́rí wo burú ń gbẹ̀yìn, gbọ́ àdúrà wa. Ìta àgbọ̀ lónìí kọ́sókan àyà wa, jẹ́ kó wúlò fáyé wa. Jésù Olúwa wa. Wọ́tọ́lọ́ wọn ṣàánú ẹ̀ kó kí aleluya ńlá. Ọ̀dà ìwọ́tọ́ mọ̀ pé nípa orí ọ̀fẹ́ Kristi nígbà tá a bá porúkọ Ọlọ́run ó wà níbẹ̀, kí aleluya ńlá. Wọ́tọ́ gbàgbọ́ pé nípa orí ọ̀fẹ́ Kristi orí rẹ̀ ò ní burú nígbẹ̀yìn, kí aleluya ńlá. Ẹ jẹ́ á jókòó. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí wíwá ọmọ ènìyàn. Wíwá ọmọ ènìyàn. Matthew orí 24, mo kà á láti ẹsẹ̀ 27. Matthew 24 láti ẹsẹ̀ 27, máa kà á dé ẹsẹ̀ 36. Wíwá ọmọ ènìyàn. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Ibi tí mo ti mú nìyẹn, wíwá ọmọ ènìyàn. Nítorí ibikíbi tí òkú bá gbé wà, ibẹ̀ lé àwọn igúnnugún ìkójọ pọ̀ sí. Bíbélì mìíràn sọ pé idì. Lójú kan náà, lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọ̀nnì lé oòrùn yóò ṣóòkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀, agbára ojú ọ̀run lé a ó sì mì tìtì. Nígbà náà lé àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn lé ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọn ò sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀, tí òun ti agbára àti ògo ńlá. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn ti ohùn ìpè ńlá, wọn ò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì. Ǹjẹ́ ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́, nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì ru ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí gbogbo nǹkan wọ̀nyí, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ilẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò ré kọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò ré kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò ré kọjá. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀. Àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀, bí kò ṣe bàbá mi nìkan ṣoṣo. Ẹjẹ́ àdó ń bẹ̀ yẹn. Ẹ̀bẹ̀ kan ni wọ́n bẹ̀ yín lónìí o. Báyìí ọba tiẹ̀ ronú nípa ọ̀run, táyé ò múra sílẹ̀ nípa ìgbàsókè, mo bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin àyànfẹ́ pátá tẹ̀ ń gbọ́rọ̀ mi lónìí, ẹ jẹ́ á múra sílẹ̀.
Ìdí ẹ̀ rèé o, ìyà méjì kì í jẹ òkú o. Tí òkú ọ̀bá ní aṣọ, òkú ò ní ìlẹ̀pa. Tá a bá faṣọ sin òkú rárá, á sábù pẹ̀lẹ́ lórí gbogbo ọgbọ́n ọ̀dà. Tó o bá débi aláyé tí ń jayé, àánú ó sì ọ́. Tó o bá lẹ́mìí Ọlọ́run, ó sì wà hù pé sáyé mọ wá báyìí. Ẹ̀gbọ́n o, tó o bá débi tí àwọn ọlọ́rọ̀ pẹ̀tẹ̀mù sí, tí wọ́n ti ń jayé orí wọn, àwọn ibì kan wà, àwọn agboolé kan wà, àwọn àdúgbò kan wà, àwọn ilé kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n ti jẹ̀bi àná. Àwọn ibì kan wà tó dé tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n máa pa màálù, ọjọ́ gbogbo bí ọdún ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wàá wò ó, torí Kristi àti jìyà ohun gbogbo. Kódà ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú péjọpọ̀ tí ń gbọ́rọ̀ mi lónìí, bí ó bá jẹ́ ti Jésù Kristi, bọ́ bá jẹ́ pé nípa tara ni, ó bá ti kọjá bí ọwà yẹn. Ọ̀faradàyà, ọ̀faradà pọ́njú, ntòǹtorí ẹ̀ jìyà ó wá yẹ kọ́ ọmọ débẹ̀ bí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ àròré o. Ẹ jẹ́ fi lápẹẹrẹ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́, owó tí kánsílọ̀ wọ́ọ̀dù ń gbà, pòfẹ́sọ̀ ò rí gbà lórílẹ̀‐èdè. Owó tí kánsílọ̀ wọ́ọ̀dù ń gbà ní òṣèlú, pòfẹ́sọ̀ tí ó gbà á ti pẹ́ lẹ́nu iṣẹ́. Now, àwa tá a jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, ó nira fún wa. Àwa tá a jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, ó ṣòro fún wa láti kán lu òṣèlú nítorí Jésù. Ẹ̀rù ń bà wá kíjọba ayé kó má gba ìjọba ọ̀run lọ́wọ́ wa. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ká wá làkàkà, ká wá gbìyànjú, ká wá ṣe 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 nígbẹ̀yìn kó wá jẹ́ pé àní lè débẹ̀, yóò burú pọ̀ o. Ẹnìkan kọrin, orin tọkọ yẹn lágbára pọ̀. Ó ní yóò ti burú tó, yóò ti dùn yàn tó, ká wá porúkọ níjọba ọ̀run, ká sì wá mi tí o. Níjọba ọ̀run yóò dùn yàn pọ̀. Ṣé èyí tó là kọjá ni kó rò ní àbẹ̀wò? Ntọ́ filẹ̀ torí Kristi ló rò àbẹ̀wò? Ẹ̀yin èèyàn Ọlọ́run, oríṣiríṣi àríyànjiyàn ló ń lọ nínú ayé báyìí àti nínú ìjọ nípa bí wíwá ọmọ ènìyàn ó ti rí. Àwọn kan gbàgbọ́ pé kẹ́lẹ́kẹ́lẹ́ ni Jésù ó yọ wá, táyé ò ní fura, tí ó fi kó àwọn èèyàn tiẹ̀ lọ. Àwọn mìíràn gbàgbọ́ pé gbogbo ènìyàn yóò gbọ́ ìpè tí gbogbo ojú ó sì rí Jésù báyìí, ṣùgbọ́n àwọn àyànfẹ́ nìkan ni ó gòkè lọ. Kò ṣe pàtàkì ká máa jiyàn lórí bí wíwá rí ó ti rí, bí kò ṣe ká múra sílẹ̀ dé. A wà tẹ̀lé ohun tí ìwé mímọ́ sọ láì tọpinpin, láì gbé ẹ̀kọ́ àtọwọ́dá ara wa kalẹ̀ fún àwọn ènìyàn. Gbọ́, n tá a fẹ́ sọ lónìí ó lè jẹ́ mọ́ ìtàn díẹ̀. A wò nù Bíbélì, wíwá ọmọ ènìyàn bó ní ó ṣe rí. Apá àkọ́kọ́, ìpadà wá onílọ́po méjì. Apá kejì, palẹ̀ ilé rẹ mọ́. Tí má sọ méjèèjì lábàá lọ gbàdúrà. Apá kìíní, ìpadà wá onílọ́po méjì. Ohun tá a fẹ́ sọ rèé o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Jésù ti pọ̀ pé Jésù ti wá lẹ́ẹ̀kan ná. Màríà mímọ́ ló bí, abisíbùjẹ ẹran, òun náà dàgbà bí ọmọ ènìyàn, ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ó sì láàrin ọdún 3 àtòṣù 6, ó ṣiṣẹ́ Olúwa, ó pe àwọn èèyàn sí gbàlà. Nígbẹ̀yìn ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí igi fún gbogbo ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbésí ayé rẹ̀ alákọ̀ọ́kọ́ ni ó ti wá. Ó tún wá ń padà bọ̀ lẹ́ẹ̀mejì sí i. Gbọ́ mi dáadáa o, ẹ̀ẹ̀mejì Jésù tó ń padà bọ̀ wá o.
Mo fi pè ní ìpadà wá onílọ́po méjì. So oríta alákọ̀ọ́kọ́ ló kàn wá jù. Tá a bá ti lè méèkì ta alákọ̀ọ́kọ́ yẹn, ìkejì ò nira mọ́. Alákọ̀ọ́kọ́ yẹn ni ìfarahàn fún ìgbàsókè àwọn àyànfẹ́. Ìfarahàn fún ìgbàsókè àwọn àyànfẹ́. Wo bí a kà yìí o. Ó ní ní ẹsẹ̀ 27. Bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Ní ẹsẹ̀ 30. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn ní ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọn ò sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí ohun ti agbára àti ògo ńlá. Ẹsẹ̀ 31. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí ohun ìpè ńlá, wọn ò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì. Tá bá wá wo Tẹsalóníkà kínní orí kẹrin, Tẹsalóníkà kínní orí 4, ká wá wo ẹsẹ̀ 16. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Tí a bá wo Kọ́ríńtì kínní orí 15 láti ẹsẹ̀ 50 sí ẹsẹ̀ 52. Ará, ǹjẹ́ èyí ni mo wí pé ara ohun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún àìdíbàjẹ́. Kíyèsí, ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín, gbogbo wa kì yóò sùn, tó máa rẹ̀ pé gbogbo wa kì yóò kú, ṣùgbọ́n gbogbo wa lè a ó pa lára dà. Now, ẹ̀jẹ̀ adó ń bẹ̀yẹn torí àsìkò. Wọ́n sọ kókó méje fún yín nípa ìpadà wá alákọ̀ọ́kọ́ yìí. Ìkíní pẹ̀lú gbogbo bí a kà yìí. Àkọ́kọ́ ni pé Jésù ó yọ láwọsánmọ̀ pẹ̀lú ariwo ńlá. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ó fi hàn á pé àwọn áńgẹ́lì púpọ̀ yóò tẹ̀lé wá. Ìkẹta, olórí áńgẹ́lì ó fọhùn, ohun tí ó fọ̀ èmi ò mọ̀ o. Nínú Tẹsalóníkà kìíní yẹn orí kẹrin, wọ́n ní ohùn olórí áńgẹ́lì á gbọ́, ntí ó wí o èmi ò mọ̀. Ìkẹrin, wọ́n ní ìpè Ọlọ́run yóò dùn ún. Ìkarùn, bípè bá ti dún tọyọ láwọsánmà tí pè dún báyìí, ohun tí ó ṣẹlẹ̀ láyé ni pé àwọn òkú ni ó kọ́kọ́ jíǹde. Bípè yẹn bá ti dún, gbogbo àwọn tó ti kú pátá tí ẹ jẹ́ ènìyàn Ọlọ́run, gbogbo àwọn ẹni mímọ́ tí wọ́n ti sùn, tí ẹ jẹ́ ènìyàn Ọlọ́run, máa gbọ́ o, ohunkóhun tó rí ó pa wọ́n. Ẹlòmíì ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí Kristi olùgbàlà. Àwọn tá a bẹ́ lórí, àwọn ènìyàn mímọ́ tó dògbé lọ, àwọn ajẹ́rìíkú, gbogbo àwọn àyànfẹ́ tí a kà nípa tiwọn nínú Bíbélì pátápátá, àwọn òkú nínú Kristi ní ọ̀kọ̀ọ̀kọ́ jíǹde. Àwọn ní grade 1. Lẹ́yìn náà, ìyẹn ní àjíǹde ìkíní. Bíbélì sì sọ fún wa nípa àjíǹde ìkíní yẹn nínú Daniel, torí àjíǹde méjì ló wà: àjíǹde ìkíní àti àjíǹde ìkejì, àjíǹde àkọ́kọ́ àti àjíǹde ìkẹyìn. Láàrin àjíǹde méjèèjì, 1000 ọdún àtọdún 7 ló sì wà láàrin ẹ̀. Ẹni tó bá sùn kó tó di pé Jésù dé, tó ti kúrò láyé, tó ti sùn, tó jẹ́ pé nù Jésù ló wà tó fi kúrò láyé, bí Jésù bá ti yọ láwọsánmà, àwọn ní ọ̀kọ̀ọ̀kọ́ jíǹde, ìyẹn làjíǹde àkọ́kọ́. Bẹ́nikẹ́ni bá tan ọkàn ara rẹ̀ jẹ, ohunkóhun tó rí ọ jẹ́, ẹni ọ̀wọ̀ Wòlíì, àpọ́stélì, olùdásílẹ̀ ẹ̀jọ́, alàgbà, ọ̀gá akọrin, alága kọmitì, olórí asọ́nà, aludùrù, àmújọdùn, gbogbo nǹkan tó rí ọjẹ́, agbọ́pàá, ìyá àjọ bíjọba tiẹ̀ níyà, bàbá àjọ, ohunkóhun tó rí ọjẹ́ tàbí orí oní nínú church. Wò ó, tí ayé bá ń kí ọ kú iṣẹ́ Olúwa, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ ló ń ṣe, àṣírí ayé rẹ̀ ò pamọ́ níwájú Olódùmarè. Tí ìpè yẹn bá ti dún, tí orúkọ rí ọ̀bà sí nínú òwe ìyè, tí ìpè yẹn bá ti dún, tó bá bá ọ nínú ẹ̀ṣẹ̀, wọ́n yẹ o ti kú sínú ẹ̀ṣẹ̀, òkúkú ìyà. Àwọn àdọ́jọ́ tí ń sìnkú rẹ̀, àwọn abólóde fẹ́ lójú, wọ́n wá gbé pósí ẹ, wọ́n wá gbé ọ sínú kásikẹ́ẹ̀tì ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún náírà, wọ́n wá ń fòkú ẹ pọ̀yìnbó káàkiri ìgboro, ìdọ̀bálẹ̀ ìṣe wà, ohun tó ń kálukú ọ̀jẹ̀ ní wá. Àwọn undertaker wọ́n wá ń sòkú rẹ sókè, wọ́n wá gbàjọ́ àbìrìgéèdì, wọ́n á dúró lọ níwájú ẹ, àwọn olórin lọ lẹ́yìn àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé, àti gbé bàbá relé. Àwọn áńgẹ́lì ń kọrin fún, àwọn áńgẹ́lì ń kọrin fún, àwọn áńgẹ́lì kọrin fún. Wo, tó bá jẹ́ pé nínú náà lọ wà, orí ẹ burú. Sórí òkú ọ̀mẹ̀yìn, mo máa ń sọ láti gbàdé ìgbà, tó bá jẹ́ pé òkú bá mẹ̀yìn ni, èpè lọ́pọ̀lọpọ̀ òkú ọmọ agbára ayé ṣẹ́. Wo, gbogbo ẹ̀yẹ tá yóò ṣe fún ọ kọjá kòtò. Tí a bá ti sìn ọ̀dẹ́ kòtò, ẹkún èké, ẹkún èké, ẹkún èké táyé ń sun, ẹkún èké, ẹkún tí ò dénú. Asunkún yìí tán, apẹ̀yìndà lẹ́yìn òkú, ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde. Àwọn èèyàn sọ ṣẹ̀kẹ̀rẹ̀ òkè, ijó bẹ̀rẹ̀, ọmọ lóòkù ó rí àwọn èèyàn máa tẹ́ sọ, wọ́n máa tẹ́ sọ wájú, ijó bẹ̀rẹ̀. Ṣé aláwa Yorùbá àníròónú kan wọ́í pàà bí ti wù ọmọ ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹni tó sì ń torí ẹ̀ ṣayẹyẹ, ọ wà nù òṣè oróró oró, ibi téèyàn ó dé tí ò sí àtúnṣe mọ́, tí ò sátúnṣe mọ́. Wò ó, tí pè báyìí dún tó jíǹde tiẹ̀ bọ̀, tí pè báyìí dún, wò ó, tí pè báyìí dún, àjíǹde àkọ́kọ́ tí àwọn àyànfẹ́ tọ́yẹ́ pé àwọn àyànfẹ́ ní ó jíǹde, tó ọ̀gbọ́n jíǹde tó jíǹde, ó di ẹ̀yìn ẹgbẹ̀rún ọdún àtọdún méje, 1007 years, wọ́n sọ bó ṣe jẹ́ fún ọ. Ṣé ńgbà tá a wà nú ẹ̀sìn ní kùtù àárọ̀ láwọn bá ti pèrò báyìí, ẹ̀ǹdẹ́ ńlẹ̀, ẹ̀ǹdẹ́ ńlẹ̀, wá wọkọ̀ là, ẹ wá soríire, oorun tẹ́ sùn lẹ́gbẹ̀rún ọdún tẹ́ ẹ̀ ní jí. Sórí ìgbà mo dénú gbàgbọ́, mo wá jókòó ti Bíbélì, mo láṣẹ òótọ́ lọ́rọ̀ yìí. Àṣà kan sọ̀run ẹgbẹ̀rún ọdún láì jí lóòótọ́, àṣàwọn àyànfẹ́ ni ó jíǹde, àṣẹ gbogbo òkú ẹlẹ́ṣẹ̀ kankan ò ní jí nù wọn, ó tún dẹ̀yìn ẹgbẹ̀rún ọdún. Àṣọ òótọ́ ni, àṣọ òótọ́ ni. Wo, pípẹ́ bá ti dún sórí àwọn òkúnú Kristi, wo sọ ọjọ́ tá à ń sọ yìí, ọjọ́ tẹ́lẹ́kún ọmọ sunkún ni, táláyọ̀ ọmọ yọ̀. Orin kan wà náà wí orin wa, Jésù ń bọ̀ ló furuufú pẹ́láyọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀, àwọn tó fẹ́ yóò fò lọ pàdé rẹ̀, ọjọ́ ayọ̀ ayọ̀. Ó tó, ó tó, ó tó, ó tó. Nígbà tí ó di ẹsẹ̀ tó gbẹ̀yìn, ó ní àwọn mìíràn kò ní lè bá wa kọ́, Orin ayọ̀ tí ó tó ó tó ó tó tó tó. Bóyá ń gbà bá ń kọ́ sọ́ọ̀sì, bóyá lè máa ronú sí i. Olórin kan tó kọrin, ó ní, ọjọ́ ńlá kan ń bọ̀ wá, ọjọ́ ńlá kan ń bọ̀, ọjọ́ ńlá kan bọ̀ wá ní bó ṣe táwọn ènìyàn mímọ́ àtẹlẹsẹ̀ yóò pínyà, ìwọ á ṣetán fún ọjọ́. Mọ̀ gbọ́, ó dèbì kan, ó ní ọjọ́ bánú jẹ́ ń bọ̀, ọjọ́ náà ń bọ̀ wá, ọjọ́ bánú jẹ́ ń bọ̀ ní bó ṣe tí ẹlẹ́ṣẹ̀ yóò gbọ́ pé lọ èmi kò mọ ọ rí, ìwọ á ṣetán fún ọjọ́. Ó débì kan, ó ní ọjọ́ dídán kan bọ̀, ọjọ́ náà bọ̀ wá, ọjọ́ dídán kan bọ̀ ní bó ṣe, ṣùgbọ́n dídán rẹ̀ jẹ́ tí àwọn tó fẹ́ Olúwa, ìwọ á ṣetán fún ọjọ́ náà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọjọ́ tí àgùntàn wo ẹlòmíì á sọ fún títí títí rọ́ kò ní gbọ́, àǹbó ṣe tinú ẹ̀ àbí òye ọ, ẹja gbígbẹ tí ò ṣe é ká, awíwíwíwíwí asọsọsọsọsọ bá a ṣàdásókè ń gbá a gbà, ibi pẹlẹbẹ náà làdá ọmọ fi lélẹ̀. Àbí òye ọ, àwọn kan wà bẹ́ẹ̀, ọjọ́ náà á ó pín yá. Mo sọ fún yín, kò sí ṣọ́ọ̀ṣì ọ̀mútulẹ̀ kò dáa tó tẹ̀sùn òní lásojú. Bí pásítọ̀ ń yọná lẹ́nu ẹni tí Ọlọ́run àpáàdì múra, kò dẹ̀ sí ṣọ́ọ̀ṣì ọmọtulẹ̀ kò burú tó, Ọlọ́run ọ̀fẹ́ fi aṣojú kan bẹ̀ náà wípé ìwọ gẹ́gẹ́ bí alóore sáà wà ń bí, yóò sì wà ń bẹ̀, yóò sì máa ṣe gbogbo tó lè ṣe hàn yòókù, ó sì máa fi ṣe yẹ̀yẹ́ bí wọ́n ṣe ń fi nú àṣe yẹ̀yẹ́ ńgbà tiẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, fi ọkàn bí Jésù bá ti yọ láwọ̀ sánmà, ohun tí ọkọ ṣẹlẹ̀ ní àjíǹde àwọn àyànfẹ́ gbàrà. Táwọn àyànfẹ́ bá ti jíǹde, àti ọ̀bá jíǹde ń gbà yẹn tí wọ́n bá lẹ́yìn náà, àwa tó wá kù láàyè tá a jọ mọ Ọlọ́run, tá a mẹ́bọ mọ́ gbàgbọ́, tá a mòró lé mọ́, tó bá wa láàyè, tó bá Bíbélì lọ́wọ́ wa, tó sì bá nù wa, tó bá òtítọ́ lẹ́nu wa, tó sì bá lọ́kàn wa, tó bá òtítọ́ lọ́wọ́ wa, tó sì bá lóòkà àyà wa, àwa yẹn yóò yí a padà. Ọmọ àbẹ́jọ́ ṣe é bọ́ họ, tálejò bọ́ họ ń ṣe ju ẹ̀rí, kì í bọ́ họ ń ṣe ju èèyàn. Ọlọ́run nìkan ló yé bẹ́jọ́ ṣe bọ́ họ nùbú ọ̀họ́ rẹ̀ láàrí, á sì tún wá réjò tí ó tuntun wá. Àpẹẹrẹ ìyípadà, àpẹẹrẹ wo sọ ma pé ńgbà tí Jésù Kristi mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní kàn ká lọ, wọn ló mú ọ lọ sórí òkè kan, ó ní aṣọ rẹ̀ sì yí padà, ó ní ògo rẹ̀ sì farahàn sí wọn débi pé nígbà tí Pétérù ní ọ̀yà àpàgọ́ mẹ́ta ibi ìlà máa gbé, àwọn àpàgọ́ mẹ́ta, ìkan fún Jésù, ìkan fún Èlíjà, ìkan fún Mósè. Kó tó di pa agbóhùn kan látọ̀run wá pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tiẹ̀. Àní pàgọ́ mẹ́ta fún Mósè tàbí Èlíjà tàbí Jésù rárá o. Èlíjà àti Mósè wọn ẹsẹ̀gbẹ́ kan náà pẹ̀lú Jésù. Jésù jẹ́ Èlíjà lọ, Jésù ju Mósè lọ. Bá a ṣe ká ìran yẹn kúrò nìyẹn. N tó ṣẹlẹ̀ lórí òkè lọ́jọ́ yẹn òní ó ṣẹlẹ̀ lójú ẹsẹ̀, á pa wá lára dà, kò sí bí ó lè wà. Bó o sùn lọ́wọ́, tó o bá ti sunrun ẹ̀mí wọ́n bọ́ ọ wà nú oko, tó o bá ti wà nú ẹ̀mí tí Kristi gbénu ẹ̀, agbérin kan yọ náwó jáde, yọ gan ọ. Tó bá ti gbé ọ báyìí làá ọ̀tàn, adágbére fòsì, adágbére fún yà, adágbére fún bànújẹ́ ayé. Ọgbọ́n báyìí, ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn. Àjíǹde àkọ́kọ́, Daniel orí 12 ẹsẹ̀ 2. Daniel so ti sí orí 12 ẹsẹ̀ 2. Àti ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí yóò sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Tí bẹ́lí ọ̀bá yé wa, àárò pé ẹ̀kan náà gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ rárá.
Sórí ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí, 1,000 ọdún ló wà láàrin rẹ̀ àtọdún 7. Àwọn tí ó jí sí ìyè àìnípẹ̀kun ó jí lọ́tọ̀, àwọn tí ó jí sí tìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun ọ̀tọ̀ lásìkò tiwọn. Jòhánù orí 5, Jòhánù orí 5, ẹsẹ̀ 28 sí ẹsẹ̀ 29. Kí èyí kí ó má ṣe yà yín lẹ́nu, nítorí pé wákàtí ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbọ́ ohùn rẹ̀, wọ́n sì jáde wá. Àwọn tí ó ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó ṣe búburú sí àjíǹde ìdájọ́. Kì í ṣe kan náà o. Àwọn tó ṣe rere sí àjíǹde ìyè, àwọn ló ṣe rere? Kì í sọ̀rọ̀ oníṣẹ́ rere là ń sọ́n bí o, bí kò sí àwọn tó gba Jésù lólúwa àtolùgbàlà ló ṣe rere. Àwọn tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ ń bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì í ò ṣe rere. Ẹni tó jẹ́wọ́ tó kọ̀ sílẹ̀ ló ṣe rere. Àwọn tó ra àánú gbà, àwọn ló ṣe rere. Àwọn tó fàyè wọn fún Jésù, àwọn ló ṣe rere lójú Ọlọ́run. Ṣé nǹkan tí màá sọ yìí ọ? Àwọn yẹn ni ó jíǹde sí àjíǹde ìyè. Ìfihàn orí 20 ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Àwọn òkú yòókù kò wà láàyè mọ́ títí 1,000 ọdún náà yìí ò fi pé. Èyí ni àjíǹde èkíní. Máa fẹ́ kàn bá lọ́wọ́. Olùbùkún àti mímọ́ ní ẹni tí ó ní ipa nínú àjíǹde èkíní náà. Lórí àwọn wọ̀nyí ikú èkejì kò lé agbára, ṣùgbọ́n wọn ò jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi, wọn ò máa jọba pẹ̀lú rẹ̀ ní 1,000 ọdún. Can you see that? Àwọn tó jíǹde lájíǹde àkọ́kọ́, àwọn àyànfẹ́, àwọn mímọ́. Now, ohun mìíràn tí ó tẹ̀lé ni pé a ó pa àwọn àyànfẹ́ tó wà láàyè lára dà. Kí ni ó tẹ̀lé? A ó fò pàdé Olúwa ní ojú ọ̀run, a ó sì máa wà títí láé lọ́dọ̀ rẹ̀. Ẹ̀ ń bá ti gòkè ò lè ṣègbè mọ́. Bí gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò ṣe wá ṣẹlẹ̀ ń dà kọ́ńkọ́ nìkan ni òye mi, torí àwọn kan máa ń sọ pé wẹ́ kò ní sẹ́nikẹ́ni tí ó mọ̀ bí gbogbo yóò ṣe wá ṣẹlẹ̀ ń dà kọ́ńkọ́ tó kó fi jíǹde ń dà kọ́ńkọ́, tá a fi pa àwọn èèyàn lára dà ní dà kọ́ńkọ́, tí ìpín ó dùn ní dà kọ́ńkọ́, kò yé mi. Lọ́jọ́ mi yóò rò wípé ǹjẹ́ kì í ṣe gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò ni Jésù ó ṣe báyìí? Ǹjẹ́ kì í ṣe gbangba làṣà ta ni Jésù ó ṣe báyìí? Wo ọ̀jẹ̀ mọ́ra. Now, jẹ́ fún ọ ní àpẹẹrẹ ìgbàsókè nínú Bíbélì. Wọ́n fún ọ lápẹẹrẹ mẹ́ta, torí pé ọ̀rọ̀ tá a pè ní ìgbàsókè yẹn gan kò sí nínú Bíbélì, Ọlọ́run kàn fi pòwe fún wa ni. Ṣùgbọ́n ìgbàsókè ń bọ̀, ṣùgbọ́n a pè ní ìgbàsókè nínú Bíbélì. Are you listening to me? Àpẹẹrẹ ìgbàsókè mẹ́ta ló wà nínú Bíbélì. Èkíní ni ti Énókù, Genesis orí 5, Genesis orí 5, wọ́n ka ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 24. Énókù sì bá Ọlọ́run rìn ní 300 ọdún lẹ́yìn tó bí Mẹ̀túsélà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Ẹsẹ̀ 24. Énókù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú lọ. Sọ gbọ́ báyìí, ìgbàsókè àkọ́kọ́ tá a kọ́ rí, àpẹẹrẹ ìgbàsókè àkọ́kọ́ nìyẹn. Énókù bọ́ Ọlọ́run rìn, kò bá wọn dá nínú ẹ̀ṣẹ̀ tàyé ń dá wọn náà, ọ̀kàn déédéé rí mọ́ ni, torí pé Ọlọ́run mú lọ. Bóyá bẹ́ẹ̀ làwọn yẹn ti get idea pé ó ṣeé ṣe kí rapture wà silent. But nígbà tá a tún wá wo ti Èlíjà nínú Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 11, Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 11, ó sì ṣe bí wọ́n ti ń lọ tí wọ́n ń sọ̀rọ̀ sí, kíyèsí, kẹ̀kẹ́ iná àti ẹṣin iná sì láàrin àwọn méjèèjì, Èlíjà sì bá àjàgòkèrè ọ̀run. Ibẹ̀ láti rí ìgbàsókè ti Èlíjà. Ó sì ṣẹ́jú Èlíṣà, ó sì ń wo lọ báyìí ló náà bá fi gbé bọnú. Are you getting me? It's not a silent thing níbẹ̀ yẹn. Àsìkò tí Èlíjà tó gòkè rọ̀run, àwọn ọmọ wòlíì kan wà ní Bẹ́tẹ́lì tí wọ́n ti ń sì wà ní Bible school, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ Bíbélì lọ́wọ́lọ́wọ́. Máa gbọ́ o, àsìkò tí rapture ṣẹlẹ̀, ẹ lò ǹjọ́ mọ̀ pé ọjọ́ ní Bible study àwọn ṣọ́ọ̀ṣì mi ò bọ̀ sí, wọ́n sì máa bá Bible study wọn lọ.
Ó ṣeé ṣe kán mọ̀ tiẹ̀ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ tó bá wáyé ń dà kọ́ ń kọ́. Pásítọ̀ ó dẹ̀ máa sọ fún wọn, yóò máa wàásù prosperity fún wọn àti gbàgbọ́ àti miracle àti deliverance àti pé ìwọ̀ntúnwọ̀nsì ni Ọlọ́run ń sọ. Ọlọ́run ò sọ pé a máa lò ti bí àwọn chronic wọn ti mú un le jù. Àmì nǹkan tí mo sọ òye, àwọn ní wọ́n fẹ́ fi bọ́ bọ́ bọ̀ ẹ̀ lọ́wọ́. Liberty wà ṣọ́ọ̀ṣì tíá, òmìnira wà fáwọn òmìnira wọn ọjọ́ yẹn ní ó domi ìnira mọ́ wọn lọ́wọ́. Àwọn tí wàásù ìrere tòkunbọ̀ orí ẹ̀ náà wà. Àwọn hallelujah, shout hallelujah somebody. When I was in Toronto, shout hallelujah somebody. Somebody say amen. You man, hallelujah man, hallelujah jọ̀ọ́, hallelujah jàre. Rándanrandan ránran rédèrèdè játijàti tí ẹ gbé wọ ṣọ́ọ̀ṣì lónìí, ẹkún sì wà lórí ẹ̀ lórí pẹpẹ tó máa dá oríṣiríṣi àṣà ayé táwọn ọmọ àjọ máa kúlẹ̀ fẹ́rẹ̀ wọ́n máa pariwo, "Right on, pastor, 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 you are the best preacher in town, we like your message." Ẹlòmíì ó mú kóòtù ọrùn ẹ̀, yóò mú, yóò bọ, yóò jùlù pásítọ̀ nígbà tí sọmọ pé pásítọ̀ gan èbó bọ́ọ̀lù gi ní ọmọ sọ tí ọmọ bí òkè tí ọmọ bí odò tí ọmọ làágùn bẹ̀rẹ̀ tí ọmọ sọ oríṣiríṣi nǹkan sí. You see, lónìí báyìí, we don't have many evangelists, but we have so many entertainers. A ò ní àwọn, you see, acrobatic dancers la ní lónìí, àwọn demonstrators. No message, no message. Listen, ìránṣẹ́ Ọlọ́run kan, Leonard Ravenhill, nínú ìwé ẹ̀ Why Revival Tarries, ó sọ̀rọ̀ kan, ó ní the tragedy of the hour is that there are so many dead preachers preaching so many dead sermons to so many dead people. And these people will be there. Right on, pastor, right on. You see, listen to me. The pulpit of nowadays is making people happy, not making people holy. Àwọn ministries wọ́n sì wà lónìí, majority of the ministries tó wà lónìí, they are just, I mean, producing polished, indoctrinated sinners, not saints anymore. Ọjọ́ yẹn wọ́n wà lórí ẹ̀. Ìjọ ti di yẹ́rí yẹ́ ṣe ní hù bí olú káàkiri, ó ń kálukú kẹ́ńdá tiẹ̀ lẹ́ni tó bá dálé ìwé lẹ̀. O lè rọ̀nù léèwé ńlọ́dún 2 tán ìjọba ó fi wá bá ọ pé ẹ wá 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 ná ẹ dání ṣe léèwé ń bí àpòrófà tó gbàdà kó tó máa bá iléèwé lọ. Tó o bá dẹ̀ ti ní àpòrófà, are you getting my point? Wọ́n á ti iléèwé ẹ̀ pa. Tí wọ́n bá dẹ̀ ti sí ilé ẹ̀, wọ́n sí ilé ẹ̀ náà ní. Ṣùgbọ́n church is free. Anybody lọ́kàn lè rent ṣọ́ọ̀bù kan tó bá ti lè dojúkọ títì tí ọ̀bọ̀ sí kọ̀rọ̀ púpọ̀ jù. Are you getting my point? So tó bá dẹ̀ ti gba gómìn àti tébù àtàga méjì àti bẹ́ǹsì bíi mẹ́ta, ọ̀dẹ̀ ta sọ síbẹ̀, àbí òye yìí, ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwọn mìíràn tiẹ̀ lọ tẹ́ǹdì, wọ́n lọ bá babaláwo, babaláwo á ní ẹ lọ mú microphone wá. Tá a bá ti bọ̀ ọ̀rẹ́ microphone á lójú àwọ̀rò. Ẹ wo ẹni tí ọ̀gbọ́n láàwẹ̀ gbòǹgbò níjọ́ fi kún adájọ́ lẹ̀ láàrin oṣù 6 tí ń lo Pàjẹ́rò. Kànnàkànnà wọ̀lú ònkè màdàkà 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 ọ̀yà pé kànnàkànnà ọwọ̀lú ònkè màdàkà màdàkà. Àwòdì tó bá ń lu ọ̀ka mélòó lọ bá lọ́wọ́ wọn. Àwọn kan jí olóòótọ́ dójú ikú, wọ́n sì máa jìyà. Àwọn ọmọ ṣe àbí àwọn ṣẹ̀ṣẹ̀ dé JJC tó wá ń jẹ chairman nínú ìhìnrere lónìí. Ẹnìkan gbà tí ó wàásù tí ó sọ̀rọ̀, ó bí mi nínú lọ́jọ́ yẹn. Mo rò pé wẹ́ẹ́ kò sí nípa tèmi láti sọ̀rọ̀ because ẹ̀ńtọ́wọ́ rẹ̀ ọ̀bá tí ìbèkú dà kì í béèrè ikú tọ́pa bàbá ẹ̀. Ó ní, you see, ó ní tí ẹnìkan bá pè rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, ó ní tó bá dẹ̀ sí ń lo Volkswagen, ó ní irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ní ìdí deliverance. Ẹ̀yin náà sì ha ẹnìkan ló yanu gbàgà tó sọ, àwọn èèyàn kọ́ lọ ní ministers conference níbi tí àwọn bàbá àwọn bàbá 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 tí wọ́n ti pẹ́ nínú ìgbàgbọ́, tí wọ́n ti gbó sínú ìgbàgbọ́, tí wọ́n di Jésù mọ́, tí wọ́n wà, tí wọ́n rọ́jú, tí wọ́n faradà àwọn tó bí. Ṣùgbọ́n ó dẹ́ta ìdè ọlọ́ngbà yẹlẹ lọ́wọ́ àwa náà tí ẹ̀kú mọ́gbọ́n tó dá sí because olúkúlùkù lọ́mọgbọ́n tí ń dá sí ní ìsìn. Ọwọ́ àgòkè tán màrìwò yọ ní kùtùkùtù, òun fi ìgbàgbọ́ ṣẹ̀sìn.
Màrìwò yọ láàárọ̀ fi gbàgbó sẹ̀sẹ̀ só ti gbàgbé pò náà bọ̀ wá dàbí rẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ àrònú sí sáré. Nǹkan ṣẹlẹ̀ o lọ́jọ́ tí ìpè bá dún. The only thing ni pé má gbà tán jẹ. Táyé báyìí tán ọjẹ́ tó bá kó sọ́wọ́ ayé tí ẹ bá ọ. Wo sórí ní tá à ń sọ fún ọ yìí, ntọ́ bá lòdì sí ọ̀tọ̀dọ̀ èṣù ló ti wá. Ní tá à ń sọ yìí, ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, tó nǹkan bá lòdì sí bẹ́ẹ̀ nìkan bá sọ pé kò le tó bẹ́ẹ̀, mo sọ fún yín níjẹta pé àníṣe tẹ́nìkan bá ń lọ ìlú àbámọ̀, ọ̀nà kò ṣòro ní ọ ní ọgbàdé bẹ́ẹ̀. The way of it doesn't matter, always leads to the city of Adaino. Ọjọ́ gbà dáadáa dóná ibi adé check rẹ sọ gbà dáadáa báyìí sì ṣe Jésù Tòkunbọ̀ lọ́gbà. Ìbéèrè ni o, kọ́mọ̀jẹ̀ Jésù Toronto lọ́gbà, kọ́mọ̀jẹ̀ Jésù Canada lọ́gbà, níbi ẹ ti wọ pátá àti kọ́mú lọ ṣọ́ọ̀ṣì, kọ́mọ̀jẹ̀ pé yẹn lọ́gbà. Because tó ń ṣẹlẹ̀ rèé, tójú bá ti yẹjú báyìí, àlà ń yẹ̀ ni o. Ló fi jẹ́ pé àbá ti kú òní bíi ní ìsìn, àbá ti gbọ́ pé ó ní transfer ńgbà àbá kan bí ọ wà láàrin oṣù 6 lọ́ọ̀bà tó ti yàtọ̀. Irú ìrere èwo tó lè ọ̀gbà ń tà fi lé ọlọ́ tẹ́lẹ̀, ìdàkudà tó da inú lọ dà sí tẹ́lẹ̀, nígbà tó débi tójú òtítọ́ ọmọ lọ dà á ta. Ẹ̀yin èèyàn Ọlọ́run, a ó pa wá lára dà, a ó gbé wa sókè lẹ́ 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 alọ nìyẹn. Wo sọgbà pé bá dọ́tán, èmi ọ̀jẹ̀ bá ń ṣe Bible study mọ́, mi ò ní sí Bible study. Sórí Sunday tí ó tẹ̀lé, àwọn èèyàn òkun ṣọ́ọ̀ṣì dẹnu, àwọn èèyàn tí ó ti wà wẹ́, listen to me. Sórí gbàrà tó bá ti ẹ̀kọ́ ṣẹlẹ̀, ọkọ̀ máa rò pé kí ló ń ṣẹlẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀ náà, bọ́ yóò mọ̀, bọ́ yóò rú lọ ṣẹlẹ̀, because gbogbo àsìkò ní ó ṣẹlẹ̀ nígbà tó kí ó ṣẹlẹ̀. Lọ́dọ̀ tiwa ó lè jẹ́ àárọ̀ ní ọ̀bọ̀ sí, lọ́dọ̀ àwọn mi ọ̀sán ní ọ̀bọ̀ sí, lọ́dọ̀ àwọn mi ìyálẹ̀ta ní ọ̀bọ̀ sí, lọ́dọ̀ àwọn mi àṣálẹ́ ní ọ̀bọ̀ sí, lọ́dọ̀ àwọn mi òru ní ọ̀bọ̀ sí, òru dùn, lọ́dọ̀ àwọn mi kùtùkùtù àárọ̀ tílé ò tí ì mọ́, àsìkò tí a máa ń gbàdúrà ní ọ̀bọ̀ sí. Gbogbo àsìkò ní Jésù ó dé, because this is coming is going to be universal. It will cut across all the time. So ìgbàkúùgbà tó bá wá yọ, àsìkò tó bá wá jẹ́ fún àwa, you better be ready, my friend. You better be ready. Listen, bóyá ó wá ṣẹlẹ̀ lóru, ó ti sunrun ẹ̀mí, ó sì tún sun tara mọ́. Àwa dàárọ̀ ọjọ́ kejì, o tún kúnlẹ̀ wẹ́rẹ́, o tún gbàdúrà. Bọ́yọ̀ tí ẹ̀ máa ń tọ́ ṣẹlẹ̀ gan. Ó wá kúnlẹ̀ wẹ́rẹ́, o tún gbàdúrà. O tún wá bá wa tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Àbí òye báwọn, o tún wá gbé pé ìlé ọlọ́ọ̀wẹ̀. O múra bí sí àbò múra léèwé. Ó wá jáde ìta, lọ́wọ́ á rí àkọlù kọgbà. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé ní ẹ sọ pé níbo ni ìwọ wà? Ìwọ ṣẹ̀ bọ́ta ni. Ọmọ pé nǹkan ti ṣẹlẹ̀. Wo ọkọ̀ọ̀kọ̀ rò pé ẹ̀dúnà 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 ẹ̀dúnà, kí lẹ wí náà? Pé nǹkan gbogbo ọ̀rọ̀ ti dàrú, àwa náà mọ tí ń ṣẹlẹ̀. Ntí ọkọ̀ wa sọ́kẹ́ ni pé tó bá jẹ́ pépè lòdùn wọn mọ̀ ní ìsìn, ọ wà ronú ẹni tó gbóná jù ṣọ́ọ̀ṣì yín pọ̀npẹ́lẹ́ pásọ̀ lọ́kọ̀lọ́. Ẹ jẹ́ ń délé pásítọ̀ náà. Tí n bá ti délé dádì, tí n bá ti bá dádì, tí n ọ̀bà mọ́mì lé, àwọn ọmọ dádì tí wọ́n gbóná nú ẹ̀mí hùn, tí n ọ̀bá wọn. Ẹ jẹ́ nǹkan lọ mẹ́nu gbúra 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 bàbá débẹ̀, ẹkúlé ẹkúlé o, ọ̀sẹ̀ ń dọ́nà ọba lẹ́kùn ṣiṣẹ́ wo yàrá tó wọ̀ ní ọjà wọ́ bẹ̀ wú gbogbo ẹ̀ pàfẹ́ ọ̀sà jáde jẹ́ tó mo tún lè lọ o. Ọ̀ àtún ọdún alàgbà kan wà tí ọ̀gbà gbẹ̀rẹ̀ nu ṣọ́ọ̀ṣì wa sọ̀rọ̀ alàgbà tí ọ̀gbà gbẹ̀rẹ̀ ń táwọn èèyàn kórìíra tí wọ́n ló le jù tí ń wájọbọ ọ̀run tí sì ń fẹ́ kí gbogbo yín ó débẹ̀ ń àwọn sá lọ sọ́dọ̀ rẹ̀ ǹjọ́ náà, ó sì héètì ẹ̀tẹ̀lẹ́ ọ̀gbìn lọ́ọ́ lọ, because ṣé bá a ṣe jókòó yìí, pípẹ́ bá dún ẹni tí ò ní lọ, àwa náà mà ń ṣọ́ọ̀ṣì wa yìí. Ojú apá bàtà apàṣẹ jẹun jẹun díẹ̀, ẹni tí ò ní ìwọ gan bò ní lọ ọmọ rẹ̀ ọjẹ́ ṣàtúnṣe bọ́ọ̀ nìbá ní lọ ọmọ rẹ̀. Ọ̀sà lọ sọ́dọ̀ alàgbà, ọ̀sà lọ sọ́dọ̀ díkì tí ọ̀gbà gbẹ̀rẹ̀ ó débẹ̀, ọ̀báyàwó ọ̀bọ̀mọ. Báyà ọmọ díkì kan wà tó jẹ́ pé gbogbo bá a ṣe ń sọ tó, tàbí ọmọ alàgbà kan wà tó jẹ́ gbogbo bá a ṣe ń sọ tó, ikàn máa ń yín mú sí ṣọ́ọ̀ṣì ní ìwá ṣọ́ọ̀ṣì dédé, kọ̀ lápẹẹrẹ rere tí màá ṣe ìránṣẹ́ bàbá rẹ̀ jẹ́, bá a ṣe ní máa dọ́kọ́ kiri bí ajá. Ìyẹn nìkan lọ́ọ̀bà ń ṣe ti rúùmù tí ọmọ wo TV nígbà tí ìpè tìdún nìkan lọ́ọ̀bà. Á dẹ̀ sọ fún ọ pé òun ọmọ tó ṣẹlẹ̀, kò dẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ lóòótọ́. Bàbá ẹ̀ ti lọ, ẹ̀yẹ́ ẹ̀ ti lọ.
Wo sọrí ọmọ ẹ̀yìn yẹn tí a máa kégbe sí a nínú ṣọ́ọ̀ṣì o, wo fòròfòrò náà máa yọ jáde lẹ́yìn yín. Ẹ̀yin ìyá nìkan ní nǹkan wo ẹ̀yin ìyá ní ọ̀rọ̀ yín mì ní mì sọ̀rọ̀ àwọn ọmọ yẹn, àwọn simple tí àwọn ti lórúkọ nù wé èyí wọn ọ̀dẹ́sẹ̀ wọn èdè lẹ́sẹ̀ fòrò lọ́lọ́wọ́n fa ọmọ yọ lẹ́yìn yẹn, ó ti lọ nìyẹn. Ó lè jẹ́ pé bàbá ní ọgbà ọmọ lọ́wọ́ tí wọ́n máa fún lóúnjẹ, tí wọ́n máa fún fídà, ọmọ kan pòórá ní là ọmọ tí mo fún lóúnjẹ da ẹgbàá mi. Ìwọ bàbá fúnra ara rẹ tó ń yọ ọmọ ògógóró ní lọ. Wo àpẹẹrẹ kẹta, ó ní ti Jésù ṣe àwọn àpọ́sítélì. Àpẹẹrẹ ìgbàsókè mọ̀ sọ fún ọ yẹn o, ó ní ti Jésù ṣe àwọn àpọ́sítélì orí 1. Jẹ́ ká kà láti ẹsẹ̀ 9. Ṣe àwọn àpọ́sítélì orí 1, mo kà láti ẹsẹ̀ 9. Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò, a gbé e sókè. Ibi mo ti gbàgbọ́ wípé àfàìmọ̀ kí ìgbàsókè ọmọ jẹ́ nǹkan gbangba rẹ o, a gbé e sókè. Àwọn sánmà sì gbà á kúrò ní ojú wọn. Bí wọ́n sì tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń rí òkè, kíyèsí àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn, tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì. Wọ́n ta kìjì, wọn ò mọ̀ gba aláṣọ àlàdé. A kàn wo Jésù lọ ni, Jésù mọ̀ lọ, ọmọ lọ, olùgbàlà lọ. Wo ọlọmọ lọ́wọ́ aláṣọ àlàdé wọn ni ẹ̀yin ará Gálílì, ṣe tẹ́ ẹ̀ dúró tẹ́ ẹ̀ ń wojú ọ̀run? Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí tí ń lọ sí ọ̀run. Tí àwọn aláṣọ àlà sọnù táǹgẹ́lì wínú, Jésù ti ń lọ, bó ṣe ń lọ iná lẹ́ẹ̀tún ṣe máa rí tí ó máa bọ̀, bó ṣe ń lọ sọ́run lẹ́ẹ̀tún ṣe rí tí ó máa bọ̀. So ìgbàsókè ti Jésù òní ẹlẹ́ẹ̀kẹta. Ṣé yẹn yé wa? Sórí bí Jésù ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwa náà ó ṣe gòkè lọ, tí àwọn sánmọ̀ gbà wá kúrò nínú ayé. Now listen, bí adé yìí, ibi tí ó ti lè rèé o. Ẹ̀yin tí Jésù bá bá láàyè, àwa tó bá bá, èmi náà gbàgbọ́ pé yọ ọba mi mú tí ẹ fi ọba mi. Á bá mi lẹ́nu ìhìn rere, á bá mi lẹ́nu ìhìn rere, kò ní bá mi nílé aláwo, á bá mi lẹ́nu ìhìn rere. Wo ń àdọ́gbọ́n sí i, ń àdọ́gbọ́n kankan sí pa. Wo báwọn tí ń bọ̀ lẹ́yìn mi tí wọ́n bá ń jù mí lọ, tí wọ́n ń dà bí ọgbọ́n, tí wọ́n ń dẹ̀dí àpòpọ̀ mọ́kùnkùn, tí wọ́n ń sawóró, tíjọ wọn ń kún ẹnu àwọn àbọ̀ ọlọ́mbà kó fún mi ni wọ́n máa kún ọ lọ ọ̀jọ̀bọ̀ ọ̀run. Ìhàn àdọ́gbọ́n sí. Tí wọ́n náà tí wọ́n máa sawóró, orí wọn ò pé wọ́í, orí wọn ò pé pàà. Ok, àwọn tí a máa lọ dàbí ọgbẹ́ kó lè máa ṣiṣẹ́ ìyanu látọ̀dọ̀ èṣù, orí wọn ni ò pé. Ọ̀dà ní ìsìn, mo fẹ́ ràn ọ́ lọ́wọ́, torí pé mo fẹ́ ràn ọ́ lọ́wọ́, mo fẹ́ iṣẹ́ ìyanu ọmọ ṣẹlẹ̀ nínú ayé mi, ọ̀wá aṣọ ẹ̀mí mi nù, torí pé mo fẹ́ ràn ọ́ lọ́wọ́. Sórí pé kò sórí pípé nù yẹn. Tí ì bá ṣe ok, tó bá dé ẹ̀jẹ̀ kó kìkì gan, mo bá ń wá gan, mo fẹ́ dolókìkí, mo fẹ́ ká yí ọmọ mi olókìkí ànádà. Ṣe bí wọ́n wọlé náà ni, ṣe bẹ́ẹ̀ ràn dé gbogbo wa. Ẹ̀yin èèyàn lọ yá ẹ̀yìn dọ́gbọ́n sí pa. Ọjọ́ kan lẹ̀mí Ọlọ́run pè mí, ó ní ọmọ, mo ní sà, ó ní tẹ̀ra mọ́rọ̀ yìí o, mo ní yẹ̀sà. Ó ní mo ti kíyèsí pé òun wò péjọ rí òkun dáadáa. Mo ní òkun mo àwọn lò sí ń gbìyànjú, mo ní òun tíra yìí ṣùgbọ́n kò kún. Ó ní má wo bẹ̀yẹn. Ó ní ṣé mo sọ iye ọkàn tó gbọ́dọ̀ jèrè àti bíjọ rẹ̀ ṣe gbọ́dọ̀ kàn tó kó tó wọ̀ ìjọba ọ̀run? Ó ní ṣé mo sọ yẹn fún mo fọ́n kótà kótà. Ó ní ṣé mo fọ́n kótà? Mo ní rárá. Ó ní má worry. Ó ní be faithful to the word, leave the result to me. Sọ tọ́lá sọ fún mi nù. Ó ní ìwọ sájò olóòótọ́ sọ̀rọ̀ yẹn, preach the word. Ọjọ́ kan lẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀, ọlọ́mọ mi sáà, ó ní go and preach to make me glad, to make the devil sad, and to make the people change. Tọ́lọ́n bá mi sọ nìyẹn. Lọ wàásù kò múnú mi dùn. Tọ́ bá ti ń wàásù, mo fẹ́ kí inú mi ó máa dùn, kó máa sọ gbogbo òtítọ́, mọ́ fi kan bò. Ó ní mo bá ti ń sọ bá nínú mi ó máa dùn lọ́rùn lọ́rùn. Lọ wàásù láti múnú mi dùn. Kì í ṣe dandan kó múnú àwọn èèyàn dùn, because òun ò ní gba tó ń sọ. Tọ́ba àwọn tí ń purọ́ láyé ìgbà tí wọ́n máa pàtẹ́wọ́ fún ọ, right on pastor. Ó ní ṣùgbọ́n wọn ò ní sí yẹn fún ẹ. Go and preach, just make me glad, make me glad, then make the devil sad.
Wọ́n tó bá ti rí, tó bá ti wàásù tí ibi táwọn àwọn tó bá dorí kodò nínú ṣọ́ọ̀ṣì tí ń bínú, tí ń bí wọn, tún mọ̀ pọ́n bí ó ti dán mọ̀ pọ́n mi ìsùnú àti wàásù yẹn ò dùn mọ́ nínú. Ó ní make the devil sad. Níbo bá ti ń wàásù báyìí, ó ní èso ọmọ àbàjẹ́ pé àwọn kan máa lọ́mọ lọ lónìí, àwọn kan máa lọ lọ́mọ, àwọn sì gbọ́dọ̀ lọ ni. Ó ní go and preach to make the people change, and I'm preaching like a dying man to a dying generation. Mo ti ń ròjọ́ kan, mo ní wọ́n lọ, mo fẹ́ bí njọ́ tí n bá kúrò láyé, tí Jésù bá pẹ́, njọ́ n bá kúrò láyé ooo, ẹnu sẹ́ẹ̀ mo fẹ́ kú sí. Mo ní bí n bá dàgbà dàgbà dàgbà, tí mo gbó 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 gbó, tí mo bá sáà ti lè fẹsẹ̀ mi méjèèjì yìí rìn, tí mo lè rápá lágorí pẹpẹ, ọ̀rọ̀ mà tó bọ̀ o. Tó bá jẹ́ pé wọn bá lè rìn mọ́, ṣùgbọ́n tí mo sì mí, tí ọ̀sà méjì bá lè fi ọwọ́ kọ́ mi lọ́tún, fọwọ́ kọ́ mi lọ́sì, tí wọ́n bá taari mi sórí pẹpẹ, tí n bá di púpìtì mú, Ọlọ́run òbó ni ó ṣe dùn tó o. Kọ́tẹ́ pé ọjọ́ tí wọ́n bá lọ, kí n wà lórí púpìtì yìí, kí n sì kú bẹ́ẹ̀. I want to die preaching or die praying. Ẹnìkan ló kúnlẹ̀ lẹ́yìn wákàtí 37 tó ti wà lórí ìkúnlẹ̀ bí títí rọbínú àdúrà. He died there. He was a missionary. From his knees to heaven, from the pulpit right to heaven. Kò ní dá fọ́fà ẹ̀ka ní ọgbọ̀fà. Màmá ṣe ń tọ́lọ́run rán mi, ẹnìkan ọ̀tàfà ọ̀tàfà sí mi bí mo Ọlọ́run rán mi sí, bí Ọlọ́run ní kí n dúró sí, mo dúró sí. Sọ ọmọ ìyàwó tó wà pẹ̀lú mi lórí òkè, tọ́ ọ bá ní ọfà tọ́ ọ bọ́yọ̀ olóògùn kan sí ọ, sóògùn rẹ kọ́ ọ ta ọfà rẹ kí n wò ná. Àwọn awẹ́ntọ́ lágbára jù láàrin bàbá mi àti bàbá tiẹ̀. Wọ́n, let us be faithful to death, to death. Sẹ́lẹ̀ àwọn tí Jésù ń bọ̀ àbá kì í sọ àwọn tí ó gbọ́ jẹ̀gẹ́ o. He is coming for a glorious church. Ìjọ tó lógo tí ọ̀la bá àwọn kò gba gbẹ̀rẹ̀, àwọn tí wọ́n lè kú lórí ìhìnrere, àwọn yẹn ni Jésù ń bọ̀ wá mọ́. Kì í sẹ́yìn tó jẹ́ pé tẹ̀sù bá halẹ̀ mọ́, ẹ ti gbági orí, ẹ ti lọ, ẹ ti sá lọ. Torí àsìkò wo sórí ìpadàbọ̀ ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ ìpadàbọ̀ pẹ̀lú àwọn àyànfẹ́, àwọn tó kó lọ ní wọ́n tún jọ máa padà bọ̀. Àsìkò yẹn, àárín ọdún 7 ló wà láàárín rapture àti second coming. Ọdún 7 ni. Ní Júdà orí ẹsẹ̀ 14, orí kan náà lónìí, Júdà ẹsẹ̀ 14, ó sọ pé Olúwa ń bọ̀ pẹ̀lú àwọn ẹgbẹẹgbàrún àwọn èèyàn mímọ́ rẹ̀. Ṣáájú àsìkò tí Jésù wá padà wá sórí ìpadàbọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn gan-an, ohun àkọ́kọ́ tí ó ṣẹ̀ tó wá ti padà dé lẹ́lẹ́ẹ̀kejì pẹ̀lú wa, àwọn ò ti kọjá lọ o, àwọn kan ò ní lọ o. Ṣùgbọ́n tó bá ti wá padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì yẹn, ó ń padà bọ̀ láti wá ja ogun Amágẹ́dónì àti láti wá jọba ní 1,000 ọdún lórí ilẹ̀ ayé. 1,000 ọdún yẹn ní ọ̀sán yẹn a pè ní millennial reign. 1,000 ọdún yẹn, orí ilẹ̀ ayé láti jọba. Àwa tó kó lọ sókè ọ̀run á tó padà wá jọba pẹ̀lú ẹ̀ láyé. Are you listening to me? Màá wà nínú ìjọba yẹn ní ọ̀jẹ̀ ń sòṣèlú ayé, torí mo ní interest nínú òṣèlú ọ̀run. Mo fẹ́ kó jẹ́ pé ńgbà tí ìjọba yẹn ó bá ṣẹlẹ̀, kémi náà ní ipò kan pàtàkì ńbẹ̀. Mo ṣe jẹ́ minister of God báyìí náà, mo fẹ́ jẹ́ minister ńbẹ̀. Àbí nǹkan tí mo sọ yìí ọ? Àmì ọ̀wà pò governor, àmì ọ̀wà pò chairman, àmì ọ̀wà pò supervisory councillor, àmì ọ̀wà nípò oríṣiríṣi ipò làwọn gbà ńbẹ̀. Àbí òyì ọ pé àwọn kò dídì ìlú 10, àwọn kò fún àkàn sóòrí ká pé wọ́n joyè lórí ìlú 10. Bọ́ ọba dẹ̀ ṣe ṣe tó ni, bẹ́ẹ̀ náà ló ṣe gbèrè tó. Sórí ṣáájú èyí, àwọn ìṣẹ̀lẹ̀ kan wà ṣẹlẹ̀ láyé, àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn wọ́n sì máa tó ṣẹlẹ̀ lọ́run. Jẹ́ n sáré sọ ọ̀rọ̀ fún ọ lọ́la, á parí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹnu wọn tí bá lè sọ fún ọ lónìí wọ́n sọ. Sórí àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n máa ṣẹlẹ̀ láyé, ìkíní, gbà tí Jésù bá ti kó àwọn tiẹ̀ lọ tán, ìjọba sòdì sí Kristi àti àmì 666 ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́. Gbàrà tí àwọn àyànfẹ́ bá ti lọ tán, jókòó di tẹlifíṣàn, ọgbọ̀n news tó ọgbọ̀n rí èsì lọ́ọ́ máa gbọ́ pé ìjọba ti change o, ìjọba àgbáyé ti bẹ̀rẹ̀ o, kí àwọn ó ti yan world ruler.
Asòdì sí Kristi ó ti gbàjọba. The next thing ni pé wọ́n ní kẹ́ ẹ máa lọ sí council yín. Council is a universal government. Council yín ni ó ní ẹ lọ máa register pé ẹ support ìjọba tuntun. Tẹ́ ẹ bá dẹ̀ ti ń débẹ̀, tẹ́ ẹ register ní wọ́n máa fún yín ní àmì 666 yálà níwájú yín tàbí lẹ́yìn ọwọ́ yín, àmì pé ọ support ìjọba tuntun nìyẹn. Ẹnikẹ́ni tí ó bá wá support ìjọba tuntun kọ́ dẹ̀ gba àmì 666. A gbọ́dọ̀ máa fẹ́ wo bá a ṣe ń sọ ìlọ́dà. Ọlọ́run ò ní jẹ́ ọ wà ń bẹ̀. Ẹni tí ò bá gbà mí yẹn, gbàgbé lórí pé wọn ò ní rí ọmú, wọn ò ní rí ọmú bó o. In fact, mo ti ẹ̀ ronú pé níbi tí ayé ti tó ti wà exposed dé báyìí, níbi tí nǹkan ti wà sophisticated dé, níbi tí ọ̀làjú ti dé báyìí, níbi tí, I mean, I'm talking about advanced technology, níbi tó dé báyìí, èmi ò tiẹ̀ rò pé yóò ní ìdí kan máa lé ọkùnrin ó tó mú ọ gan. Kò tí ì yí ọ ní sọ pé àwọn òyìnbó ti ṣe, á ti ṣe àwọn plane kan tó jẹ́ wípé kì í wá ọ̀n wa rẹ̀ ni, kò sí pilot ń wà. Inú yàrá lẹ́ni tí ọ̀wọ́ òjò kò sí tí ó tẹ̀ mọ́ tẹ bọ́tìn báyìí, plane ọ̀dẹ̀ gbéra, á dẹ̀ lọ síbi abáran. Sọ ma pé movement àwọn èèyàn láyé, àwọn ètò ìjókòó nù yàrá tó sì máa ti ń lọ lórílẹ̀‐èdè kejì. Sọ ma pé technology ti débẹ̀. Ok, tó bá sọ pé ìwọ láéláé ò ní gbà mí, ọ̀sà máa sọ èdè sí Kristi lọ́wọ́, irọ́ ló pa. You are already connected, every one of us. Kọ́lọ̀ wọn yọ wá ni, we are already connected. Kọ́lọ̀ ń yọ wá ni. Bọ́ọ̀ láti wà connected? Ṣé bó ní email ẹ̀yìn ṣe bí àwọn ṣé bó nìkan ló ń lo nọ́mbà wọn, password yẹ kọ sẹ́ńtò ń tọ́, ìwọ nìkan ló mọ password tó lè sí. Ṣé rọ ni? Bàbá ní email, ṣé bó ní GSM, gbogbo wa ló ti handset. Nọ́mbà ẹlòmíì yìí lo, ẹlòmíì ò lè lò. Á dẹ̀ ti mọ nọ́mbà ẹ lọ́rùn àpáàdì. Kò yí ọ. We are already in it, we are already connected. Ẹni Ọlọ́run bá yọ nìkan ló kù. So kò sí bí ó lè wà, wọ́n á get ẹ, wọ́n á get ẹ. Now ìsáyédà kọ́ gbà mí tàbí kọ́ ọmọ gbà. Tó bá sọ pé ah, Jésù ni, Jésù ni, Jésù, àsìkò tó yẹ kó máa pẹ́ Jésù rè ẹ́ wo, àsìkò tó yẹ kó máa pẹ́ Jésù rè, wọ́n á sọ fún ọ wípé o ti pẹ́ jù. Òkété dé, òkété dọ̀jà àfẹ́ ọ̀kan lérí, òkété fìjà ẹ̀yìn ọ̀dọ̀jà àfẹ́ ọ̀ka wọn lérí. Nígbà tí ọlọ́dẹ ti na ìbọn sókété nínú igbó báyìí, tó ti rí ọlọ́dẹ ló ti yẹ kó fi régé kó ti kọ́ lérí, kọ̀ọ̀kan lérí ńgbà yẹn, ọdẹ náà bọ́ sí pẹ̀wù, ọdẹ yìnbọn. Á gbé òkété délé, wọ́n wá ta ti ná, àwọn àsọ̀wọ́ báyìí gbé, àwọn àgbẹ̀ lọ ọjà afẹ́ lọ́ta. A ní òkété fìjẹ́ ẹ̀yìn ńgbà ọ̀dọ́jà afẹ́ ló tó kọ́ lérí. Ọjọ́ mẹ́jọ ọ̀rọ̀ tiẹ̀ ó dà bẹ́ẹ̀, ọjọ́ mẹ́jọ ọ̀rọ̀ tiẹ̀ ó dà bẹ́ẹ̀, pé òní gbà mí, ó gbà mí o. Sótó ọba wa gbà mí yẹn, bọ́ ọba lè gbà mí, tójú rẹ̀ ó rí o, tójú rẹ̀ ó rí. Gbogbo ọkú burúkú tí pààyàn láyé ní ìpa ọ́, ó sì máa pọ́ díẹ̀díẹ̀ ni. Bọ́jọ́ Monday, wọ́n ní kàn rẹ́ ẹtí ẹ̀ méjèèjì, kọ̀dẹ̀ni sí dókítà tí àtẹ́ǹdì sí ẹ̀, wọ́n àní wọn lábẹ́rẹ́. Tó bá dọjọ́ Tuesday, wọ́n á ní kó lọ fi hámà gba gbogbo eyín ẹ̀ dànù. Tó bá di ọjọ́ Wednesday, wọ́n á ní kó kí apá méjèèjì wá, ó sì ní kú. Tó bá di ọjọ́ Thursday, tẹ́ rí pé Jésù náà ló sì ń sọ Jésù Jésù, wọ́n á ní kó lọ gé ẹsẹ̀ méjèèjì wá. Ok, tó bá dọjọ́ Friday, wọ́n á ní ok, ká lọ bu èkìtì ìdí rẹ̀ méjèèjì kan gbé wá. Ó ti wà lórí Jésù Jésù. Bí ẹ ṣe máa pa ẹnìyẹn pakúpa, ẹni tí ọba gbà mí, ẹ ṣe máa pa pakúpa àwọn yẹn nìkan ní ọ̀dọ́run. Bọ́ba wa rọrùn, ìwọ tọ́jú pé tẹ́gùn bá gún lẹ́sẹ̀ lásán, ìgbé burúkú tó ọmọ kí n gbà bá ń bọ̀ ọyọ, tọ́ba wa rọrùn láti fara dà á. This is the time tó lè rí gbàlà. Tó bá rí gbàlà báyìí, ìgbàlà bọ́mọ lọ́wọ́, ó lè fara dà ọ́. Gbà mí gbà wàhálà bá pọ̀ ní gbogbo ìbápọ̀ gbà dá lóró, ìbápọ̀ gbà jìyà bá pọ̀, ọ́ gbà mí. Now listen, sórí ọdún 7 péré lásán òdì sí Kristi ó fi gbàjọba. Sórí lẹ́yìn lákòókò ọdún 7 yẹn, yóò kọ́kọ́ ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn. Nígbà ọba yá, yóò yí bírí, wàhálà ọba ṣẹlẹ̀ ní ọba bẹ́ẹ̀ sì bá àwọn èèyàn jà, wàhálà wà dé sórí ilẹ̀ ayé. Àsìkò yẹn gan lọ́lọ́nà abẹ́ sì bínú sí ayé. Gbogbo àwọn tó gbà mí yẹn, gbogbo àwọn tí ò gbà mí, wọ́n ti kú tán. Then gbogbo àwọn tó wá gbà mí, Ọlọ́run àfàbọ̀ bá wọn. Ntí ó ṣẹlẹ̀ sí wọn, ìwé Ìfihàn orí 16, òun la pè ní aago 7 ìbínú Ọlọ́run.
Ìgò ìbínú Ọlọ́run, ago ìbínú Ọlọ́run méje. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ 1. Mo sì gbóhùn ńlá kan láti inú tẹ́ḿpìlì wá. Ó ń wí fún àwọn áńgẹ́lì méje ní pé ẹ lọ, ẹ sì tú ìgò ìbínú Ọlọ́run wọn á nì sí orí ilẹ̀ ayé. Èkìní sì lọ, máa gbọ́ o, èkìní sì lọ, ó sì tú ìgò tirẹ̀ sí orí ilẹ̀ ayé. Egbò kíkẹ̀ tí ó sì di bàjẹ́ sì dá àwọn ènìyàn tí ó ní àmì ẹranko náà àti àwọn tí ń forí balẹ̀ fún àwòrán rẹ̀. Èkejì sì tú ìgò tirẹ̀ sínú òkun. Tó bá gbà mí tó nìyẹn o, tó rò pé o ti bọ́ ayé, egbò kíkẹ́ ó bẹ̀rẹ̀ fún ẹ. Èkejì tú tirẹ̀ sínú òkun, ó sì dàbí ẹ̀jẹ̀ òkú ènìyàn, gbogbo ọkàn alààyè sì kú nínú òkun. Ẹ̀kẹta sì tú ìgò tirẹ̀ sínú odò àti sí orísun àwọn omi, wọ́n sì di ẹ̀jẹ̀. Mo sì gbọ́ áńgẹ́lì tí omi ní wípé, olódodo ni ìwọ ẹni mímọ́, ẹni tí ń bẹ tí ó sì wà, nítorí tí ìwọ ṣe ìdájọ́ báyìí. Nítorí tí wọ́n ti tẹ ẹ̀jẹ̀ àwọn èèyàn mímọ́ rẹ sílẹ̀ àti àwọn wòlíì sílẹ̀, ìwọ sì fi ẹ̀jẹ̀ fún wọn mu, èyí yìí lé ó yẹ wọ́n. Mo sì gbọ́ pẹpẹ ń ké wípé, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run Olódùmarè, òtítọ́ àti òdodo ni ìdájọ́ rẹ. Ẹ̀kẹrin sì tú ìgò tirẹ̀ sórí oòrùn, a sì yọ̀ǹda fún un láti fi iná jó ènìyàn lára, a sì fi ooru ńlá jó àwọn ènìyàn lára. Wọ́n sì sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run ẹni tí ó ní agbára lórí ìyọnu wọ̀nyí, wọn kò sì ronúpìwàdà láti fi ògo fún un. Ẹ̀karùn sì tú ìgò tirẹ̀ sórí ìtẹ́ ẹranko náà, ilé ọba náà sì sí òkùnkùn, wọ́n sì ń gé ahọ́n wọn jẹ nítorí ìrora. Wọ́n sì sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọ̀run nítorí ìrora wọn àti nítorí egbò wọn, wọn kò sì ronúpìwàdà iṣẹ́ wọn. Tí ọmọ tí wọ́n fi ronúpìwàdà, ẹ̀ ń bá ti gbà mí, ọkàn rẹ̀ ti ṣẹlẹ̀, kò lè ronúpìwàdà mọ́. Ẹ tó bá ti gbà mí ti rẹ́gísítà forever lọ́dún èṣù, kò lè rí ìdáríjì gbà mọ́, kò lè gbàdúrà mọ́, ọkàn rẹ̀ ó ti wà, yóò ti change, yóò ti gba ọkàn òkúta àti ọkàn èṣù sínú ayé ẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ntí ó ṣẹlẹ̀ rèé o. Now, tó bá di lọ́la, wọ́n máa bá ń sọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní òkè ọ̀run lẹ́yìn ìgbàsókè. Òní ìbí àti dúró rè. Ìbéèrè rèé o, kí ló yẹ ká ṣe? Palẹ̀ ilé rẹ mọ́. Àkókò rẹ tó yẹ kó o palẹ̀ mọ́. Àkókò rẹ tó yẹ kó o múra sílẹ̀. Àkókò tí ìpè yẹn bá dán, tó bá bá ọ lábò, tó bá múra sílẹ̀ tí ẹ bá ọ. Àwọn nǹkan tó ṣe láti múra sílẹ̀, èyí padà ni o. Ó ronú padà gbogbo ẹ̀ṣẹ̀ rẹ pátápátá, ó sì wà ní ọwọ́ mímọ́ àti ní àyà funfun títí Jésù Olùgbàlà yóò fi dé. Tó bá dé bá ọ, bọ́ bá bá ẹ̀ṣẹ̀ kékeré lọ́wọ́ ẹ, ò ní lọ o. Dídí dún ẹja gbàdúrà.